Pẹ́pẹ́yẹ orúgbà tutù, orúgbà tutù, ó bímọ kò rẹ́yìn pọmọ. Gbogbo abiyamọ tọ́jú ọmọ rẹ.
Hello, how are you? What is your name? Ife. Ah, ah. Hey, ọmọ yìí máa fine. Such a beautiful girl. Ah, ah.
Ẹ má dá lóhùn, ó tiẹ̀ strong díẹ̀ ní àwa rí doctor.
Ah, ah, Ife, why now? Ah, stop stressing mommy, okay? Ọmọ yìí fine ṣá.
Madam, doctor ní kẹ́ yọjú sáwọn.
Ẹ̀yin, okay, oya. Oya, ah, ẹ fọ̀rẹ́ mi lẹ́tì mí náà. Ah, ẹ wọ ẹ filẹ̀, ẹ jẹ́ kí èmi àti ẹ̀ máa ṣeré gan.
Pẹ́pẹ́yẹ orúgbà tutù, orúgbà tutù, ó bímọ kò rẹ́yìn pọmọ. Gbogbo abiyamọ tọ́jú ọmọ rẹ. Pẹ́pẹ́yẹ orúgbà tutù, orúgbà tutù, ó bímọ kò rẹ́yìn pọmọ. Gbogbo abiyamọ tọ́jú ọmọ rẹ, tọ́jú ọmọ rẹ.
Do you want chocolate? You want me to buy you chocolate? Chocolate or ice cream? Chocolate. Okay, don't worry. Let me go and buy it for you, okay? Aha. Don't worry. I'll get it for you, okay? Oh, such a beautiful girl. Okay.
Pẹ́pẹ́yẹ orúgbà tutù, orúgbà tutù, ó bímọ kò rẹ́yìn pọmọ. Gbogbo abiyamọ tọ́jú ọmọ rẹ. Pẹ́pẹ́yẹ orúgbà tutù, orúgbà tutù, ó bímọ kò rẹ́yìn pọmọ. Gbogbo abiyamọ tọ́jú ọmọ rẹ, tọ́jú ọmọ rẹ. Pẹ́pẹ́yẹ orúgbà tutù, orúgbà tutù, ó bímọ kò rẹ́yìn pọmọ. Gbogbo abiyamọ tọ́jú ọmọ rẹ. Pẹ́pẹ́yẹ orúgbà tutù, orúgbà tutù, ó bímọ kò rẹ́yìn pọmọ. Gbogbo abiyamọ tọ́jú ọmọ rẹ, tọ́jú ọmọ rẹ. Pẹ́pẹ́yẹ orúgbà tutù, orúgbà tutù, ó bímọ kò rẹ́yìn pọmọ. Gbogbo abiyamọ tọ́jú ọmọ rẹ. Pẹ́pẹ́yẹ orúgbà tutù, orúgbà tutù, ó bímọ kò rẹ́yìn pọmọ. Gbogbo abiyamọ tọ́jú ọmọ rẹ, tọ́jú ọmọ rẹ. Pẹ́pẹ́yẹ orúgbà tutù, orúgbà tutù.
Ẹ jọ̀ọ́, ọmọ tó wà níbí báyìí ńkọ́?
Ọmọ ìsí. Lé àwọlé tóun ti yàrá ẹ̀, wọ́n ti jáde lọ.
Ah, ìyá ẹ̀ ọmọ mi ni bí ló jókòó sí. Ọmọ mi ni ta ló mú lọ?
Kí ni ara mi ò fọmọ sọ́wọ́?
Ẹ jọ̀ọ́, ọmọ àti wúmọ̀ tó jókòó sí ibà yìí kọ́ yẹ, mo gbé. Ah, ọmọ mi, ah!
Madam, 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 ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Ibi ni mo jókòó sí o. Ni matron kọ́ wa, wọ́n lè gbé mi lókè. Ìgbà tí wọ́n padà dé mi ò rọ́mọ mi o. Dídé!
Mi ò pè yín.
Ẹ pè mí! Ah! Yé!
Jẹ́ ń sọ̀rọ̀, jẹ́ ń sọ̀rọ̀, mo yóò jà yìí. Lé àwọn wọlé bọ̀, ọmọbìnrin kan, ó mọ́mọ́ kékeré kan jáde.
Ẹ níbo? Ọmọ mi ni, ọmọ mi ni. Yé! Doctor!
Bọ̀, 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 nurse, ẹ dẹ̀ wọ́n ní ìjọ yẹn tó mọ́ ọmọ jáde fún mi.
Oya, ẹ mọ̀ gbé o.
Òun wá tẹ̀sí sí pé yẹn dẹ̀ dúró síbí. Ayé rubbish wo nìyẹn? Madam, ẹ wọ, ẹ wọ.
Ọmọ mi, dídé o!
Àṣà ò ní gbọ́mọ wa òye. Àṣà ò ní gbọ́mọ wa òye. Àṣà ò ní gbọ́mọ wa òye. Ọmọ adìyẹ ṣáláṣá ń gbé.
Ẹ gbọ́dọ̀ bá mi wá o. Ẹ bá mi wá o. Obìnrin kan ló gbọmọ lọ́wọ́ mi o. Nọ́ọ̀sì kan ló wá. Bí matron ó lẹ́ni kò wá pé mi wá.
Ọmọ ẹdìyẹ.
Ẹ bá mi wá ọmọ mi o.
Àṣà ò ní gbọ́mọ wa òye.
Doctor, àmọ́ rí lady kan tó wọ green tó mú ọmọ bọ́ta ń sìn. Ó wọ green, ó mú ọmọ bọ́ta ń sìn.
Àṣà ò ní gbọ́mọ wa òye. Àṣà ò ní gbọ́mọ wa òye. Ọmọ adìyẹ ṣáláṣá ń gbé. Àṣà ò ní gbọ́mọ wa òye. Àṣà ò ní gbọ́mọ wa o. Àṣà ò ní gbọ́mọ wa o. Àṣà ò ní gbọ́mọ wa o.
Hello? Okay. Just drive straight. And when you get to that junction, take to your left. All right. You are welcome. What? Stop that car! Stop it! Stop it!
Ò ní gbọ́mọ wa òwe. Àṣà ò ní gbọ́mọ wa òwe.
What kind of rubbish is this? Irú àwọn human being wo leléyìí náà?
Àṣà ò ní gbọ́mọ wa o. Àṣà ò ní gbọ́mọ wa o. Ọmọ ẹ̀yẹ.
Ìjọba tó mi.
Just stay there. Don't move. Stay, stay, stay. Just stay there. Don't move. Yeah. What's going on? Báwo làwọn ọmọ ṣe dánwò wọn? Kí ló ṣẹlẹ̀? Wọ́n jẹ́ ọgbà lọ́wọ́ ẹni.
Ṣebí kí tó jáde láàárọ̀ yìí, mo sọ fún ìpàrọ̀ ọmọ yìí lọ. Ẹni ní kí lọ sí hospital. Báyìí wọnú hospital báyìí ní reception. Ẹni ló ọkọ abami bí i èmi àtọmọ mi ara fine o. Ọmọ mi fine, kí ló ṣe? Don't trouble mọ́ mi o. Mo lè lọ wá rí doctor ni. Ó dẹ̀ ní kí jókòó. Wèrè ló ṣe bí méjì tó wá tán. Pé doctor ń pè mí lókè o. Ẹni wá ní kí fọmọ lè fún.
How could you trust a total stranger? How could you?
Madam, madam, ó wrong. Èyàn tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ jẹ́ trust ẹ lọ fọmọ yín, ẹ fọmọ yín.
Just stay there.
That is what. Ẹ bọ mind you, who are you? Who are you?
Is she not your staff?
She's not my staff. I don't know her. Who are you? Tani kí ló ń ṣe ń bẹ̀ yẹn?
You are in trouble. There's no problem. You are, like, arrest them, please. Oya, ẹ kó wọn wọnú mọ́tò yìí. Oya, yẹn nìṣẹ́ lọ́wọ́ yẹn. Yeah, arrest them. Go back inside. Come on, go back inside.
Pẹ́pẹ́yẹ òrùgbà òtútù.